وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. الله أكبر. Àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́ fún Ọlọ́run kó máa bá aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tírà Tahdhib Tashih al-Aqida al-Islamiyya tí a fáwa Abdullahi bin Abdulaziz al-Jabrain hafidhahullahu ta'ala, òun náà ni a ń kà ní gbogbo ọjọ́ yawm al-jumu'ah láàárín ìrun Maghrib sí Ìṣà. Eléyìí tó ṣàlàyé nípa aqidatu ahli sunnati wal jama'a, àwọn kan tí ẹni tó bá jẹ́ ahli sunna tó gbọ́dọ̀ ní àdìọ́kàn lórí ẹ̀. Lè tó jẹ́ sí pé tabarẹ́ tó ní àwọn àdìọ́kàn míì tó yàtọ̀ sí àwọn àdìọ́kàn tí ahli sunna ní, irú ẹni bẹ́ẹ̀ kọ́dà kó máa pèrè ní ahli sunna, kó máa pariwo jù bẹ́ẹ̀ lọ, àlèkà ènìyàn fún ahli sunna wal jamaa. Lára àwọn nǹkan tí a ní láti gbọ́yé, òun náà ni ọ̀rọ̀ nípa al-wala wal-bara. Ta ní agbọ́dọ̀ nífẹ̀ẹ́, ta sì ní agbọ́dọ̀ kórìíra. Eléyìí ìpìlẹ̀ gidi ní o nínú ẹ̀sìn wa. Ẹni tí ẹ ká nífẹ̀ẹ́, a gbọ́dọ̀ kórìíra ẹ̀ o. Ẹni tí ó sì yẹ ká kórìíra, a gbọ́dọ̀ fẹ́ràn rẹ̀. Mọ̀rọ̀kébí tí a bá dé náà, àwọn ọ̀nà tí àwọn kan tí wọ́n túnmọ̀ pé a ti ń fi ìfẹ́ hàn sí àwọn tí ó yẹ ká fi ìfẹ́ hàn sí, àwọn kan tí wọ́n túnmọ̀ bá ń fi ìfẹ́ hàn sí wọn, ìyẹn ni àwọn ìṣesí. Àwọn ìṣesí náà pọ̀, a sì ti kà wọ́n. Ní sí báyìí, ó wá kú máa yajuz aw yajib at-ta'amul bihi ma'a al-kuffar mimma la yadkhul fil wala'i al-muharram. Nísìnyí, èyí tí a fẹ́ máa ṣe àlàyé báyìí, òun lára àwọn kan tó tọ́ láti ṣe, àbí nǹkan tó jẹ́ pé ó jí ọ̀ràn èèyàn ní ṣíṣe rẹ̀, tó já sí pé táà bá ń lò pẹ̀lú ẹ̀, yẹ pé ó tọ́ ká bá àwọn kèfèrí, ká bá wọn lò pẹ̀lú àwọn ìṣesí kan. Ìṣesí yìí kò wọnú àlùwàlá. Àbáwọn ìṣesí tó yẹ pé ó di ọ̀ràn èèyàn fún wa ká bá àwọn kèfèrí, ká bá wọn lò pẹ̀lú ẹ̀, tó yẹ pé òun náà wọnú àlùwàlá, tí ó wọnú àwọn àlùwàlá tí ó jẹ́ haram, kò wọnú rẹ̀. Afá ní Ba'da an bayyant hukm al-wala wal-bara. Afá lẹ́gbà tí àwọn fi sí àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ìdájọ́ alwala àti albara. Lẹ́gbà náà ti sí àlàyé fún wa kí ni ìdájọ́ rẹ̀ nínú ẹ̀sìn. Wa madhahira kulli minhuma, táwọn ti ṣàlàyé àìlàpọ̀ tí pariwo tàbí àwọn sọ̀rọ̀ níbonú ẹ̀ẹ́mì tọ́pọ̀ wa madhahira kulli minhuma. Lẹ́yìngbà tí a ti ṣàlàyé àwọn ìṣesí kan tí ó mọ̀ túmọ̀ pé a ti ń lò báyìí pẹ̀lú wọn, a ti ń lò báyìí pẹ̀lú wọn, a ti ṣàlàyé gbogbo ẹ̀ fúnra wa. Afáàní ahbabtu an ubayyina ba'd al-umur allati la tadkhul fil wala'i muharram. Afáàní wá wo àwọn láti ṣe àlàyé àwọn apá kan nínú àwọn àlámọ̀rí tó yẹ pé tá bá ń lò pẹ̀lú àwọn àlámọ̀rí, pẹ̀lú àwọn kèfèrí àbáwọn mùnáfìkí náà tí ó kó sínú alwàláhù muharram. Àwọn pé àwọn wàláhù kan bẹ lọ́kí muharram ni àti ṣàlàyé, bọ̀tí àwọn sísí kan bẹ ká máa rò pé gbogbo ṣe sí ni ká máa kí bọ́ ti wà, òun ni àfáà fẹ́ ṣàlàyé lẹ́yìn. Lẹ́yìn bàtà wọn ti ṣe àlàyé nípa àwọn ṣe sí tí ó mọ̀ túnmọ̀ pé a ti ń fi ìfẹ́, a ti ń fi hàn sáwọn kèfèrí báyìí, tó bá ti ṣe báyìí ó túnmọ̀ pọ̀ tí nífẹ̀ẹ́ wọn nù. Òun làwọn kátà ṣàlàyé sẹ́yìn. Àmọ́ àwọn tó wá ń bẹ tí wọ́n pé kò wọnú ẹ̀ tá a gbọ́rọ̀ máa lò pẹ̀lú wọn bẹ́ẹ̀ kò sì túmọ̀ rẹ̀. Wallati yajuz aw yustahabbu at-ta'amulu bihi aw biha ma'a al-kuffar. Èyí tó jẹ́ pé ó tọ́ àbódá ká máa lò pẹ̀lú àwọn kèfèrí pẹ̀lú ẹ̀. Wa ana adhkura aidan ma yajibu lahum ala al-muslim. Bákan náà yóò tún wù mí láti ṣàlàyé bákan náà nǹkan tó jẹ́ pé ó pọnlọ fáwọn náà láti ṣe fún mùsùlùmí. Wa qabla an ubayyina hadhihi al-umur yanbaghi an yu'lam anna al-kuffar yanqasimun ila arba'ati aqsam. Afáàní síwájú káwọn tó máa sí àwọn àlàyé ilẹ̀kùnrẹ́rẹ́, wọ́n ní àwọn rí pé yóò tọ́ ká lọ mọ̀ pé àwọn kèfèrí ọ̀nà mẹ́rin òun ni wọ́n pín sí. Àwọn kèfèrí àti kèfèrí dúdú àti funfun wọ́n pín sọ́nà mẹ́rin. Àwọn àpín mẹ́rẹ̀ẹ̀rin yìí kò sí kan tí ó yọ wọ́n kó olù kèfèrí mẹ́ o. Ká máa rò pé gbàtà ti pín wọn sọ́nà mẹ́rin yìí, ká máa gbé ní àwọn eléyìí ìjẹ́ kèfèrí wọ́n tún fúyẹ́. Alukúfùrù kúfùrù wal-kúfùrù millatu wahid. Gẹ̀fẹ̀rí gẹ̀fẹ̀rí ó máa jẹ́ o, gẹ̀fẹ̀rí gẹ̀fẹ̀rí ó máa jẹ́. Àmọ́ èyí tá fẹ́ sọ́yà yìí ni pé bí bá lò wọn pẹ̀lú tiwa, gẹ̀fẹ̀rí náà ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run bá o, mukhalladuna fi nar, wọ́n sì ṣe gbére nù náà bákan náà. Àmọ́ èyí tá fẹ́ sọ ni pé ayé bá ti jọ ń gbáyé yìí, báwo ló ti yẹ ká máa lò pẹ̀lú wọn? Òun la fi fún sọ́nà mẹ́rin pé àwọn eléyìí bẹ́ẹ̀ ti bá wọn lòrè, àwọn eléyìí bẹ́ẹ̀ ti bá wọn lòrè. So àwọn ọmọ agbọ̀rọ̀ mọ̀ pé àwọn káfìrí wọ́n pín sọ́nà mẹ́rin. Al-qism al-awwal al-mu'ahidun. Àwọn òpin alákọ̀ọ́kọ́ òun ni àwọn al-mu'ahidun. Àwọn náà pè báyìí.
Wa humul ladhina yaskununa fi biladihim wa baynahum wa baynal muslimina ahad wa sulhu. Wọ́n ní òun làwọn tó yá sí pé wọ́n ń gbé ìlú wọn, ìlú wọn náà wà, àmọ́ àdéhùn ń bẹ láàárín àwọn mùsùlùmí. So á ti gbàgbọ́ pé tán sọ nígbà yìí, nígbà tí agbára bá ń bẹ lọ́wọ́ mùsùlùmí ni. Kakufar Quraish, kakufar Quraish waqtu sulh al-Hudaybiyah, gẹ́gẹ́ bí irú ìṣesí táwọn gẹ̀bẹ̀rí wà, àwọn gẹ̀bẹ̀rí Quraish níbi àtúnṣe Hudaybiyah. Àyè kan náà gbẹ̀ báyẹn, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀, irú kò tí àwọn gẹ̀bẹ̀rí wà ní àsìkò yẹn, àwọn gẹ̀bẹ̀rí kan ń bẹ tó jẹ́ pé irú kò báyìí láàánú tó wọ́n sí láyé tàwà yìí. Kí ló ṣẹlẹ̀ mẹ́lẹ̀ Hudaybiyah? Òun náà nígbà tí Ànábì sallallahu alaihi wasallam tó rí nínú rúyà lálàá pé àwọn wọ Mákà, àwọn wọ Mákà. Ànábì fáwọn sọ́ábà fún wọn lérò, nínú wọn dùn fáwọn wọ Mákà, wọ́n bá gbéra. Ìgbà tí wọ́n dé Hudaybiyah, wọ́n ní ẹ má jẹ́ ajá lọ ìlú báyìí, ẹ jẹ́ ká kọ ìwé, ká kọ ránṣẹ́ sí wọn pàǹbọ̀. So wọ́n sáà pàdé níbẹ̀ yẹn, wọ́n wá ní àwọn àdéhùn kan. Kọ́ iná àwọn àdéhùn tí wọ́n ní ni pé ara wọn gbọ́dọ̀ bọ́ sọ́dọ̀ yìí o, ara wọn ti mùsùlùmí ò gbọ́dọ̀ bọ́ sọ́dọ̀ wọn, àmì ara wọn kèfèrí kò gbọ́dọ̀ bọ́ sọ́dọ̀ wọn, bá ti bọ́ bẹ́ẹ̀ so ẹ̀dà padà ní o, àmá ara tí ilé bọ́ sọ́dọ̀ ti wa. Ànábì ní kò sí kankan. Wọ́n ní kọ́dà níjọ́ náà ẹnìkan náà tẹ̀lé wọn tó ti ń jẹ́ ẹ̀rọ Ìsìlámù ló bá bẹ́ sọ́dọ̀ àwọn mùsùlùmí, à ilé ti bẹ́wọ̀ ẹ̀rọ padà ó. So Ànábì àtàwọn káfìrí wọ́n jọ jòkó, wọ́n jọ sọ̀rọ̀. Wọ́n ní wàkàkùfàrí duwal al-kafira fi asrina hadha allati baynaha wa bayna al-hakim al-muslim alladhi yakhda'u al-muslim lisultanihi uhud wa safarat fayajuz an yusalliha al-muslimun al-kuffara ala salaf wa tark al-khalq idha kana fi dhalika maslahatan lil-muslimin. Afá ní gẹ́gẹ́ bí ìṣesí àwọn kèfèrí tí wọ́n bẹ ní àsìkò tí wà yìí náà ni. Àwọn kèfèrí tó jẹ́ pé àdéhùn ń bẹ láàárín wọn àti àwọn tí wọ́n jẹ́ adarí mùsùlùmí, táwọn mùsùlùmí sì ń tẹ̀lé àṣẹ rẹ̀. Àdéhùn ń bẹ láàárín wọn. Wọ́n ní eléyìí ó lẹ́tọ̀ọ́ fáà mùsùlùmí ká lò pẹ̀lú wọn pẹ̀lú dáadáa, ká fún wọn láàyè níbi tí a bá fi àdéhùn sí, léyìí tó bá jẹ́ sí pé kò ní kó nira bá àwọn tá jẹ́ mùsùlùmí, so tó yà mùsùlùmí sí láǹfààní mẹ́. Irú àwọn ìṣesí báyìí wọ́n ní pé ó lẹ́tọ̀ọ́. Irú wọn ó ní wọ́n pa lójú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àwọn kèfèrí pa wọ́n, àwọn mùsùlùmí pa wọ́n. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì àwọn ló pa ẹni yìí? Ànábì ní man qatala mu'ahada lam yadkhul janna wa lam yajid rihaha. Ànábì ní gbogbo ẹni tí ó parú ẹni báyìí tájọ ládéhùn láàárín ara wa Ayọ̀ máa gbé pẹ̀lú àlàáfíà, a nídàmú rẹ, wọ́n náà nídàmú wa. Wọ́n á pa lójú ogun ojú ayé Ànábì sọ̀sọ́lá tá ń pa ilé láwọn ẹgbẹ́ àti ojáde òun pé ká máa gbé lù pẹ̀lú rọrùn, ẹ sì pa wọ́n. Ànábì tó dán òun tó pa orílẹ̀ yìí, Ànábì ní kò ní wọ àlìjánnà. Kọ́dà kẹ́kẹ́ kò ní wọ àlìjánnà lásán, Ànábì ní kọ́dà kò ní gbóòórùn àlìjánnà. Wọ́n sì ní ìrìn tí yóò rìn tí ó fi máa gbóòórùn àlìjánnà, ó tó rìn 40 years tí ẹ̀sìn tó lè sáré gidi. So tí mẹ́ ní dísàtì bẹ̀ láti lè gbóòórùn àlìjánnà sí àlìjánnà wà. So léyìí ó túnmọ̀ pé Islam ó fi àyè kalẹ̀ fáwọn tó kéèkéé fèrí ni wọ́n máa gbé lu wa. Àwọn ibi tá a bá sì fi àdéhùn sí, ẹ má ṣe nǹkan báyìí o, tí a fẹ́ sì jọ sí, ẹ má lè pósítà o, a sì gbọ́rọ̀ pé kẹ́ polongo lórúkọ Jésù. Irú àwọn báyìí ájọ wọn gbé pẹ̀lú àlàáfíà nínú ìlú. Lópin ìgbà tí ẹni tó bá jẹ́ aláṣẹ mùsùlùmí lẹ́ni tá a fi ìjánu wa tá a fi sí ọwọ́ rẹ̀, tó bá tí wọ́n gbà wọn láàyè, àwọn náà gbọ́dọ̀ cooperate pẹ̀lú ẹ̀. Tí a bá gbọ́gbá ò ní cooperate pẹ̀lú ẹ̀, yóò máa túmọ̀ pé a ti dìde sí olórí wa. So tá bá rí pé ìgbépẹ̀ pẹ̀lú wa pẹ̀lú àwọn tọ̀hún kò ní fa ìnira fáadà jẹ́ mùsùlùmí. Àwọn àpíyẹ lẹ́ẹ̀kejì, òun náà ni adhimiyun wa humul kuffar alladhina yaskunun bilad al-muslimin, yaskunun bilad al-muslimin wa salihu al-muslimun ala an yudafi'u lil-muslimina al-jizya. Àwọn àpíyẹ lẹ́ẹ̀kejì, àwọn ni hálù dhimma. Àwọn hálù dhimma òun làwọn tó jẹ́ pé inú ìlú tiwa òun ni wọ́n ń gbé, ìlú Islam, ẹgbẹ́ ìlú yìí o, ìlú Islam ni wọ́n wá fẹ́ wọn gbé bẹ́ẹ̀. Irú àwọn báyìí, àdéhùn wà láàrin wa, wọ́n máa san jísíà fáàtà jẹ́ mùsùlùmí, owó pé ẹ̀ ń gbé ilẹ̀ Islam, ẹ̀ sì sí Islam, ààrẹ máa sanwó owó yẹpẹrẹ ní wọ́n pẹ̀lú ẹ̀, ẹ máa mú wá fúnra yín, kọ́dà ọba yín òun ní òmù tí ẹ wá fún rẹ̀, gbogbo ọ̀fin rányàn. Àwọn ọ̀ràn kan làwọn eléyìí náà nínú àwọn tó jẹ́ gèfèrí. Wọ́n ní fayajuz asimahu lil-kafir al-mawjud aslan fi biladi al-muslimin aw fi biladi yahkumuha al-muslimun للاستمرار في سكن بلاد المسلمين سوى جزيرة العرب كما يأتي. Wọ́n ní àwọn tá a sọ yìí ó lẹ́tọ̀ọ́ ká fún wọn láǹfààní àti wà nílùú wa lópin ìgbà tẹ́ pé àwọn májẹ̀mú tàbá fún wọn kí wọ́n pè é. Àmọ́ o, kìí sí gbogbo mùsùlùmí òun láǹfààní wà fún wọn. Wọ́n ní síwá Jaziratul Arab, àfi Jaziratul Arab, ibẹ̀ nìkan àwọn kèfèrí ò lè máa gbé bẹ́ẹ̀, wọ́n lè wà ń bẹ̀ kama sayat. Afá ní gẹ́bí paramawa wa dhalika fi hali daf'ihi al-jizya lil muslimin. Tẹ́bẹ̀lẹ̀ kata sọ síwájú náà pé wọ́n máa fún àwọn tá jẹ́ mùsùlùmí, wọ́n máa san jizya fún wa. Qala ta'ala, ọlọ́ni qatilul ladina la yu'minuna billahi wala bil yawmil akhir wala yuharrimuna ma harrama Allah wa rasuluhu wala yadinuna dinal haqqi min alladhina utul kitab hatta yu'tul jizya an yadi wa hum sabirun. Suratul Tawbah ayah 29.
Ọlọ́run ní qatilu alladhina la yu'minuna billah. Ọlọ́run gbogbo àwọn tí wọ́n bá ti nígbà pẹ̀lú Ọlọ́run ọba wà ní Muhammad àtẹ́tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ gbógun tì wọ́n, ẹ bá wọn jà, ẹ gbógun tì wọ́n. Wala bil yawmil akhir, àwọn tí wọ́n nígbà pẹ̀lú al-qiyama. Wala yuharrimuna ma harrama Allah wa rasuluhu. Ìtọ́nà wọn bá ṣe léèwọ̀ àtòjíṣẹ́ rẹ̀, àwọn òṣè léèwọ̀. Ọlọ́run àwọn báyìí, ẹ bá wọn jà lógún ẹ̀gì ogun gidi oníkẹ̀kẹ́ sí wọn. Ọlọ́ni wala yadinuna dinal haqqi. Ọlọ́ni tí wọ́n tún ṣe ẹ̀sìn òdodo tí ṣe Islam, ọlọ́ni ẹ bá wọn jà ó torí àwọn ìdíwọ̀n yìí. Ọlọ́ni minal ladina utul kitab, nínú àwọn táa fún tírà, àwọn Yẹhudi ní bá jẹ́ ni àbí Nasara, tí wọ́n bá gbọ́ náà bá gbọ́, tí wọ́n gbà lìkámà gbọ́, àwọn nǹkan tó wọ́n bá ṣe léèwọ̀ àwọn ò ṣe léèwọ̀, níta Ànábì ṣe léèwọ̀ wọn ò ṣe léèwọ̀, wọn ò gbá ẹ̀sìn Ọlọ́run bá irú ẹni bẹ́ẹ̀ ẹ bá wọn jà. Kọ́lá kó jẹ́ pé àwọn tí wọ́n gba tírà ní àwọn alùkìtàb. Ọ̀rọ̀ àtà yu'tul jizya an yadin wa hum saghirun, títí tí ó máa san jísíyà fún ẹ̀tẹ́ jẹ́ mùsùlùmí lọ́wọ́ ara wọn. Wa hum saghirun, tí yóò sọ wọ́n di ẹni tó yẹ, wa hum saghirun, tí ó sọ wọ́n di ẹni tó yẹ pẹ́rẹ́. Ní tí àyà yìí sọ ni pé ẹni tó bá ti jẹ́ kèfèrí tí ó ṣe Islam, tí ó ṣe Islam, àádìdógún sí wọn, àádìdógún sí wọn. Lẹ́yìn bàtà bá ṣe wá sí fún ọdún ọ̀gbọ́, wọ́n sì àdìdógún sí wọn. Àyàfi lẹ́yìn bàtà bá lọ sí wá sí fún ọdún ọ̀gbọ́ bí ẹgbà Islam, wọ́n láwọn gbà Islam. Tá bá sọ fún pẹ́tọ̀, ẹ máa gbé ìlú Islam, ilẹ̀ Ọlọ́run ẹ máa gbé Islamu, ó sì kápà ló tẹ́ wáyé. Tẹ́ bá fẹ́ ká hàn ilé mọ̀, ẹ máa fún wa ní jísíà. Ọlọ́run nílé àyàtọ́ máa ń sán nìkan lókù, òun lẹ̀ nípa àwọn jàmá, ẹ sì fi wọ́n lẹ̀. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa gbé lu wọn. A jẹ́ pé tí wọ́n lẹ̀ tá fi wọ́n lẹ̀ wọn, kò túmọ̀ pé à ń fi àlùwàláhù, à ń fi bá wọn lò. Irú àwọn báyìí, a lè fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Kò túmọ̀ pé ẹ wá fi wọ́n lẹ̀, ó yẹ kẹ́ pa wọ́n lẹ̀ ní, ó yẹ kẹ́ gbà wọ́n láyé. Àà, Ọlọ́run ló pin ìgbà tó bá ti ń san jísíà fún yín, ẹ fi wọ́n lẹ̀. So fi wọ́n lẹ̀ tá fi wọ́n lẹ̀ òun ni kò túmọ̀ pé a ti fi àlùwàlá, a ti fi lò pẹ̀lú wọn. Eléyìí ni àwọn ìpínlẹ̀ kejì nínú àwọn kòfà. Al-qismu thalith, àwọn ìpínlẹ̀ kẹta, al-mustaminun, wa humul ladhina yadkhulun bilad al-muslimin bi aman min wali al-amr aw min ahadi min al-muslimin. Àwọn tá a sọ yìí, òun làwọn tó jẹ́ pé wọ́n wọnú ìlú tí Islam, tẹ́ pé Islam ló ní, wọ́n wọ̀ wá. Wọ́n wọ̀ pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ ẹni tó jẹ́ olùkápá ìlú yìí, àbí kan nínú àwọn tó jẹ́ mùsùlùmí, àmọ́ o pẹ̀lú májẹ̀mú pé ẹni yẹn á ní fọkànbalẹ̀ lórí ẹ̀, á ní fọkànbalẹ̀ lórí ẹ̀ pé kò ní ṣe wá ń sùtá, kò ní ṣàwọn ìyàwó wá ń sùtá, kò ní ṣàwọn ọmọ wa, kò ní ṣe wá ń sùtá. Irú àwọn báyìí, àwọn tá a ní fọkànbalẹ̀ lérí wọn báyìí, á fi wọ́n lẹ̀. Adáni fayajuzu samahu lil mushrik bidukhuli biladil muslimin wal iqamati fiha fatratan muqitatan litijara aw al-amali wa nawihima. Wọ́n ní ó lẹ́tọ̀ọ́ ká fún àwọn tí wọ́n bá jẹ́ ẹlẹ́bọ àbáwọn kèfèrí, ká fún wọn ní ààyè, ká gbà wọn láàyè tí wọ́n wọ ìlú wa, ìlú bá jẹ́ ìlú Islam tí Islam control, kí wọ́n sì dúró bẹ́ẹ̀ fún àwọn àsìkò, bọ́yá wọ́n láwọn fẹ́ ṣòwò.
Àwọn fẹ́ sówò àbí wọ́n fẹ́ máa sí àwọn iṣẹ́ kan. Eléyìí òun náà apá kan irú àwọn ọkùnrin tí ń jẹ́ Khawarij ló náà fẹ̀yìnsọ́ àbí ìfọ́sọ̀ náà. Ó lè wà lára àwọn kan tí ó fi kàfàrọ̀ àwọn Bin Baz gèfèrí ni wọ́n tó gbà kí àwọn Amẹ́ríkà kan máa dá owó pọ̀ pẹ̀lú àwọn Saudi Arabia. Tí Bin Baz gèfèrí yá lọ́wọ́ tí ó dá tí ó tó di gèfèrí sí nìyẹn. Bẹ́ẹ̀ sì ni Islam sílẹ̀tọ̀ lókùgbà tẹ́ pé a ní ìfọ̀kànbalẹ̀ ní orí wọn, bí wọ́n fẹ́ ṣòwò ni, àwọn fẹ́ sàwọn sẹ́kàn ni, àbáwọn nǹkan tí ó jọ bẹ́ẹ̀, ìdá obìnrin ṣàrò nígbàtà bá ti ní fọ̀kànbalẹ̀ lórí aburú tí wọ́n lè fi kan mùsùlùmí, wọ́n gọ́rọ̀rùn àbí àwọn ìnira tó lè wá látọ̀dọ̀ wọn alàlè mùsùlùmí lórí àwọn mùsùlùmí, so ìgbà wọn lè gbà wọn láyè táyé pé à ní fọ̀kànbalẹ̀ lórí àwọn aburú wọn. Àbátàbá ní fọ̀kànbalẹ̀ pé ìfọ̀kànbalẹ̀ wà, wọn ò lè fún wọn sùta, wọn ò lè sàbúrú fáwọn ìyàwó wa, àwọn ọmọ wa àtàwà náà, ìgbà náà lè fún yọ̀ǹda kájọ pa òwò pọ̀. Eléyìí kìí sí haram. Kátó wá ní òdì gèfèrí lérí ẹ̀, kìí kọ́ sí ẹsẹ̀ náà, kátó wá ní látara sísí rẹ̀ èyí ó di gèfèrí. Nítorí pé Ọlọ́run bá ọba lẹ́kẹ́ ọlá, Ọlọ́run wa in ahadun minal mushrikin istajaraka fa'ajirhu hatta yasma'a kalam Allahi thumma ablighuhu ma'amanahum dhalika bi annahum qawmun la ya'lamun. Suratu Tawbah ayẹlẹ́ kẹfà. Ọlọ́ni wà ní Muhammad, tabari kan nínú àwọn olùṣẹbọ tọba tó wá bọ́ fáwọn afẹ́ bọ́ owó papọ̀. Ọlọ́ni wà nẹ́bì bá wọn dá owó papọ̀, bá wọn sí owó papọ̀ títí tó fi máa fún wọn lọ́rọ̀ náà bá gbọ́. Ìyẹn pé láàrin ìgbà tó ń bá wọn sówó papọ̀ yìí, yóò rọrùn fún wọn láti máa bá wọn sọ̀rọ̀ Ọlọ́run ọba. Eléyìí lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí lè sí láyé. Yóò ní à bísínẹ́sì ọ̀tọ̀, ọ̀rẹ́ ẹ̀sìn ọ̀tọ̀. Bẹ́ẹ̀ sì tá bá ń dá owó pọ̀ pẹ̀lú àwọn gèfèrí, a gbọ́dọ̀ gbìyànjú ká ṣàlàyé Islam wa fún wọn, ó yẹ ká máa ṣe. Kọ́dà Lẹ́fì arọ́pọ̀lọpọ̀ mùsùlùmí, kọ́dà ibi tó yẹ kó ti máa lo ẹ̀sìn rẹ̀ kó yẹ kó gbéléjú, wàláhì kò sí ní gbéléjú bẹ́ẹ̀, kò ní gbéléjú bẹ́ẹ̀. So eléyìí ní gbìyànjú tí àwọn tí wọ́n fi tán mú Islam tí wọ́n mọ́ Nàìjíríà, nítorí pé àwọn abala tó bá dá sí ó yẹ ká máa sọ, àwọn abala tí tó bá sì kù sí àgbẹ̀gẹ̀lẹ̀ yìí àgbẹ̀mọ́ ń sọ ni, but àwọn tó bá gbé ó dá, ẹ rí pé Nàìjíríà ìlú káàbìrì ni. Ọkọ̀ wo lẹ Yorùbá náà wọ́n ń gbé eégún, àwọn tàbí lọ́lọ́wọ́ kátó lọ sí àwọn Ìgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n ń ṣòwò táwọn jẹ́ mùsùlùmí, àwọn aṣòwò Nàìjíríà. Látara òwò tí wọ́n ń ṣe, òun ni wọ́n ti introduce Islam sáwọn ará Nàìjíríà, wọ́n sì gbà àǹfààní ẹ̀lọ́dọ̀ kan àwọn lórí náà. So lábára lẹ́yìn wọ́n sì dáadáa. Àwọn táwọn tó ti ṣe mistake, òun ni pé àṣìlè bá wọn púpọ̀ náà, wọ́n yé sábà oníṣòwò ni wọ́n. Bí ọmọ ọlọ́rin tó náà lè kó ni, ọmọ ọlọ́rin tó bá lè kó wà lẹ́ẹ̀ òdìdà bá nísìn wọ́n tọ́ ni mọ́mọ́ ní sí yóò di mọ́mọ́ àdúgbò ní. Bẹ́ẹ̀ sì ni tí ó fi ló ti kú ló ti wá sí kílọ̀ ìlọ, ló ti wá sí kílẹ̀ Èkó, àbókò bí dẹ́fà àmọ́ ti háyà ṣiṣẹ́ rí, yóò kí a sí mọ́lẹ̀ ní níbi tí ẹni àfàlàwọn ilé yóò. So táwọn náà di so ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní ìsàfà. So lára àwọn kan tán sí náà nìyẹn. So táwọn náà bá ń sòwò pọ̀ pẹ̀lú àwọn kèfèrí, kìí ṣe pà lè so pẹ̀lú wọn, àmọ́ tá bá ní fọkànbalẹ̀ lórí òwò tá yọ fẹ́ ṣe pọ̀, wọn ti yàbá fún wa lórí owó wa àti fẹ́sì wa náà ká bá wọn ṣe, nítorí àǹfààní pé wọ́n tẹ̀lé rí ọ̀rọ̀ náà bá gbọ́ lẹ́nu wa. Ló fi jẹ́ pé ká fi ẹwà Islam ká fi bá wọn tí ó fi ṣe mùsùlùmí tíṣẹ́ dáwápọ̀ tó pàápọ̀, kọ́lá pé ó mọ̀ jẹ́ pé ó wo tàkínrà, ó lè jẹ́ àwọn nǹkan mẹ́ta pé yóò ṣiṣẹ́ fún láyẹ̀ náà ni. Sókè yẹn bá ti fi ẹwà Islam tí ma fi hàn, yóò rọrùn fún yàn láti Fi ẹniyẹ sínú Islam yẹn. Àwọn fẹ́ pé ìjọsẹ̀ yípo náà àjọṣepọ̀ inú ọ̀bá mú ọwà ní pé Islam wọ́n fẹ́ kọ́ ti jàmbá fún bí ọ̀yà títà ọwá nítọ̀ lápájá mọ́kàn ní kí n Islam sọ Islam ìwọ orí Islam gbọ́tọ̀ gbá mi lójú ní ẹ́ tí mo fẹ́ ra gbà mo fẹ́ ra kí ní ọdún kan báyìí ní bá mẹ́ tí mo bá mẹ́ ẹ̀ mistake ni lọ́la tíjọ́ ní náà ń kọ́ ẹ̀ mistake ní náà ẹ̀ tíjẹ́ náà ń kọ́ ó ti dìwà rẹ̀. Ṣẹ́dàtọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká fi ẹwà Islam káìbá wọn lò. So eléyìí tí àwọn Ibn Baz tó ifátúwà rẹ̀ tí èyí fàìsọ́ àbíkínàpè tó ń kàfàrà ṣékù sí náà nìyẹn, kò yẹ kó sí ìbáṣepọ̀ pẹ̀lú wọn, kò yẹ kó sí ìbáṣepọ̀ pẹ̀lú wọn. Kátẹ̀rọ kátẹ̀ wá sọ pé òun rò pé kò yẹ kó sí, bóyá kò sí fọkànbalẹ̀. Àwọn pípò yìí lóòótọ́ wọ́n sì bú lóòótọ́, kò sí fọkànbalẹ̀ pẹ̀lú wọn lóòótọ́, àmọ́ kò tó tí ẹwà lè yẹn di gbèfèrè lé sóńtò lè yìí ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀. Bákan náà wa yastathna min dhalika jaziratul Arab fala yajuzu dukhuluhum laha illa li haja. Bẹ́ẹ̀ ni rasul bá sọ tàwọn náà pé wọ́n lè máa gbé jaziratul Arab àyàfi tó bá yẹ pé wọ́n ní bùkátà kan tí ó lè gbé wọn wọ́bẹ̀. Wala yusmahu lahum bi istitan fiha, kò lẹ́tọ̀ọ́ káníkà máa gbé bẹ́ẹ̀ tó máa fi káwà fún wọn ní ìwé ìgbélù pé ní ọdí ọmọ ìlú yìí so ní tó bá jẹ́ Jaziratul Arab pọ̀ tó wọn bẹ̀. Liqawlihi sallallahu alaihi wasallam inda mawtihi, torí ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam nígbà tó sọ èyí tó sọ nígbà tí ikú rẹ̀ tó ní pé akhrijul mushrikin min Jaziratul Arab, gbogbo àwọn mushrik ẹbá lé wọn kó ní Jaziratul Arab, kuma sí kankan nínú wọn mọ́. So wal hadith sahih, hadith wa Bukhari wa Muslim. Wa liqawlihi sallallahu alaihi wasallam la yutraku fi Jaziratul Arab dinan, ẹ gbọ́dọ̀ fi ẹ̀sìn méjì kalẹ̀ ní Jaziratul Arab, kẹsì méjì máa yẹ sí mẹ́, ẹ gbọ́dọ̀ gbà wọ́n láyé débẹ̀. Ìpínlẹ̀ a máa rí Christianity ká máa rí mẹ́ bí ẹ máa sí náà lọ, àbí ká máa rá wọn tó máa ṣe omi náà ni, ẹ má gbà wọn láyè lókùngbà tí Islam tó ti lè gbọ́n kó bẹ̀. Lákin àmọ́ idha kanat hunaka haja tad'u ila dukhulihim li hadhihi al-jazira fala ba's. Àfáà ní àmọ́ tí bá rí hájá tó lágbára tó lè mú ọwọ́ Jaziratul Arab, àfáà ní kò sí tó burú. Kama aqarra an-nabi sallallahu alaihi wasallam yahud Khaybar ala al-baqa'i fiha lil-amal lil-haja masa li'amalihi fiha. Tí dá sọ yìí náà ó ní dẹ̀lé nítorí ayé Ànábì sallallahu alaihi wasallam ó fi àyè gba àwọn apá kan nínú àwọn Yahudi so láti gbé ibẹ̀ nítorí bùkátà tí ó ní agbára. Thumma ajalahum Umar lama zalat al-haja ilayhi. Bákan náà Umar náà ó náà gbà wọn ní ààyè rẹ̀ nígbà tí bùkátà rẹ̀ wá. Wa alayhi fala yajuzu istikdamihim ila jaziratil Arab ka umal aw khadam aw khadim aw sahikin aw ghayrihim ma'a wujudi ma yaqumu bi'amalihim min al-muslimin. Ẹnu mọ́ ni pé a kàn sọ́ra ká máa rú àwọn ipò tá fi wọ́n sí, àwọn tó bá jẹ́ báyìí ká máa rú ipò tá fi wọ́n sí, ká sì mọ̀ iṣẹ́ tí wọ́n máa ṣe. Kìí sí gbogbo òṣìṣẹ́ lálẹ́ fún wọn àbí pósì lálẹ́ fún wọn, kìí sí gbogbo iṣẹ́. Kọ́dà ẹ gbọ́dọ̀ fi wọ́n ṣe wọléwọ̀de sẹ́kẹ́tì, ẹ gbọ́dọ̀ fi wọ́n ṣe, ẹ gbọ́dọ̀ fi wọ́n ṣe PA, ẹ gbọ́dọ̀ fi wọ́n ṣe tó pé tó bá jẹ́ mùsùlùmí òun lá ní fọkànbalẹ̀ tó bá ní ọ̀dọ̀ rẹ̀. Kọ́dà kọ́mọ̀ jẹ́ bí gbẹ́ bí ọmọ ọ̀dọ̀ fún yàn, tó bá jẹ́ ọmọ ọ̀dọ̀ fún yàn wọ́n lè padà pa ọ́, yóò fọ́n ní pọ́ìsì jẹ. So wọ́n dáná nù, abọ́ ní kọ́mọ́ bọ́ dáná, ọtí fi ọ̀bẹ lọ́ta yẹn lọ́wọ́ nù. So àbíká ní ká máa wá ọkọ̀ àbáwọn sẹ́mi náà ṣe pé àwọn mùsùlùmí wọ́n lè sí.
Ilé náà fi mẹ́ta tẹ́ pé tí a máa lò pẹ̀lú wọn dáadáa, sì pé mẹ́ta yìí a máa bá wọn lò pẹ̀lú àwọn sí takàsẹ́yìn, kò súnmọ̀ bá ń ṣe àfihàn alwala. Ìpínkẹrin alhamdun wa hum man aada al-asnaf thalatha as-sabiqa min al-kuffar. Àwọn tá a sọ yìí, àwọn tó yẹ pé a bájagun gidi ni, òun àwọn tó yẹ pé àwọn yàtọ̀ sí àwọn mẹ́ta tí a kà sẹ́yìn. Wàhùláhí yushra'u lil muslimina jihaduhum wa qitaluhum bihasbi istita'a. Àwọn lẹ́yìn wọ́n sí lẹ́tọ̀ọ́, wọ́n sí lófin fáadà jẹ́ mùsùlùmí kí a bá wọn jà láwọn eléyìí. Àwọn tẹ́bí àwọn gan kalẹ̀ bá mùsùlùmí já ogun ní gbogbo ọ̀nà wọ́n ti bá mùsùlùmí já ogun. Àwọn eléyìí náà ogun láwọn bá wọn jà. Tó bá ti jogun sí wá, a lò sí fún wọn. A ní máa lò pẹ̀lú ìṣesí tí a bá àwọn mẹ́ta tí ó síwájú yẹn, a ní lò pẹ̀lú àwọn eléyìí. Wallahu ta'ala a'lam bis-sawab. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Two, three, four.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
Àwọn sì lè mẹ́rin ni pé alákọ̀ọ́kọ́ ni àwọn ìlú wo ló wà ní ìjẹ̀kí serious hour? Serious hour. Sáàlì ni Al-Hijaz. Al-Hijaz pé àwọn ìlú wo ni wọ́n pè ní Al-Hijaz? Ó fẹ́ mẹ́sàn pé wọ́n ní Thailand ìlú wo ní serious hour. Àwọn ìlú wo ní serious hour? Àwọn ìlú wo ní Hijaz? Ẹlẹ́ẹ̀kẹta, àtẹ́ní ànábì tó bá àwọn èèyàn ní Khaibar àwọn ní Khaibar. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé ṣé èèyàn lè ṣiṣẹ́ lábẹ́ ìṣèlérí gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ yẹn kìkìrí yẹn ń ta ọjà ọjà tí ó bá Islam tó bá ṣẹ̀yà Islam tí wọ́n á lè máa ṣiṣẹ́ lábẹ́ rẹ̀.
Ìbí alápàdélẹ̀ kejì, Ó fẹ́ jù àwọn bí Saudi àti Sham àti Yaman sọ́nà kó sí abẹ́rẹ̀. Bákan náà, ẹgbá jẹ́ kèfèrí ṣẹ́gìnì
Pé ṣé ẹni pé ṣé mùsùlùmí máa ń ṣiṣẹ́ lábẹ́ kìkì?
sí mùsùlùmí lè mọ́ sí abẹ́rẹ́ ó lè sí abẹ́rẹ́ yóò kàn ní irúṣẹ́ tí yóò máa ṣe dé.
Yóò ní kó máa bá ta ọjà.
Ẹ́ ó lè bá ta onígbà tó burú bẹ́ẹ̀.
Yóò ní kó máa bá tajà.
Ẹ wá ní
Àwọn yẹ̀wò àwọn káíbáwọ̀ wípé àwọn kan sáńdì bá
Hudaybiya Hudaybiya lálákọ̀
alákọ̀ọ́kọ́ Jẹ̀síyàtò àwọ̀
wọ́n ní mo ti ṣàlàyé lẹ́kan pẹ̀lú Hijaz náà.
ìjà ní méjì jọra wọn. Ẹlẹ́ẹ̀kẹta ni àwọn káíbáwọ̀.
Hudaybiya onímọ̀dákọ̀ Sulh Hudaybiya.
Káíbáwọ̀.
Ẹ̀ẹ́ ẹnìkìní ìgbìlẹ̀lẹ̀ ìgbà rántí.
Pé lẹ́yìn tí àwọn èèyàn tí wọ́n lé àwọn gbogbo àwọn ìṣe àwọn ẹlẹ́bọ jáde kúrò nínú ìjọ àárọ̀ ìbẹ̀rẹ̀ tí wọ́n á dákọ̀ pé bá rí pé sáfà ẹ̀ fún ní ọ̀rọ̀ tó sáré.
Ó ti kọ́ sáà lágbàá ìbùsùn wà iná kò tó sí lákàí ṣe bá rẹ̀ sí báyà máa tán fà lọ́wọ́ máa bá padà rántí sá. Now, number two, wà sọ̀rọ̀
Ṣé irú àwọn Christian tí àjọ ń gbé nísìnyí, táwọn náà wà lára àwọn Muhammadu?
ẹni
Irú àwọn Christian tájọ ń gbé ìlú báyìí náà, irú àwọn náà wà lára àwọn Muhammadu? Àkọ́kọ́ ní ẹ̀kejì, àwọn ni wọ́n níbi àdìsá náà sọ̀rọ̀ sọ́nà tó ní àwọn ọ̀nà tí ẹ̀mí mùsùlùmí tó gbọ́dọ̀ fún ẹ̀jẹ̀ mùsùlùmí gbọ́dọ̀ tà sílẹ̀ àti lórí àwọn kankan, bóyá ẹni tó pa ìlú àbẹ́ni tó ṣe sìnà àbẹ́ni tó yẹ kó bóyá ó ti ṣe Islam tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò ṣe mọ́. Ṣé lábẹ́ ẹni tó ṣe Islam tí ò ṣe mọ́ yẹn, ṣé àwọn tí wọ́n spy sáwọn náà kó sí irú abẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn?
pẹ́sàn àwọn ènìyàn
Irú àwọn tí wọ́n spy ẹ pé àwọn yẹn irú àwọn yẹn tó kó sí
Salami ló
Tájá
ẹ̀yà sísù. Ok.
àti pé irú àwọn gangan ni yóò fi Islam lẹ̀ tí a pa?
Ok, ìjẹ́bẹ̀ ni pé àwọn olólè Islam lẹ̀ pé fún apá wọn.
Àti pé spy náà tí wọ́n kó sí
Na alákọ̀ọ́kọ́ òun ni
àwọn mọ̀rákàlù.
àwọn kèfèrí tàbí ó pèrè sí àlè kàwọn fún torí sáwọn ọmọ jíjí àwọn ajé wọ́n sọ́lọ́ ká fún wa kọ́dọ̀ àwọn tó wọ́n tó lè tàpá lè rú agán síbà ní sí ìkọ́lọ̀kọ́ sàmànà wa àlè kàwọn fún ara àtọ̀. Ẹlẹ́ẹ̀kejì na ẹgbá fi ẹ̀sìn rẹ̀ lẹ̀, àwọn tó lè fi ẹ̀sìn wọn lẹ̀ tí ó fi apá wọn, ẹgbá lọ́wọ́n Ìsìlámù náà ni Ìsìlámù tá ń ṣe yìí, kó lóhun Ìsìlámù máa pé Ìsìlámù máa o, but tó bá lè alè pa wọn náà, kìí ṣe pé nìkan náà lọ ká mọ́ ní tí a pánú wa o. Èyí tó bá jẹ́ pé ìjọba aníjọba ẹ̀sìn, irú àwọn apákan Nàìjíríà nísìnyí, irú Kánò nísìnyí tẹ́wà ń lo ṣẹ̀ríà, àwọn ilé tó fi ṣẹ̀ríà sọ ilé ẹ̀hẹ́n, so gọ́ọ̀mẹ́ntì ló pa òun tọ́bá tó bá ikú wà nínú òfin tiwọn náà, so kìí sí pé nìkan náà lọ ọmọ wa ẹgbá ń ṣe bí tí máa ń bọ́yá àwọn àṣírí mùsùlùmí.
Bóyá àwọn tó yẹ pé bóyá wọ́n lè mú ẹsẹ̀ mùsùlùmí tẹ́lẹ̀, but bóyá wọ́n lọ darapọ̀ mọ́ àwọn mùsùlùmí láti máa tú àwọn kankan wọ́n máa lọ sọ fún àwọn mùsùlùmí.
Mùnáfíkí láwọn eléyìn, so mùnáfíkí láwọn eléyìn, so ìgbẹ̀rẹ̀ látà wọn pọ̀ mọ́ àwọn ilé òkèsè mùsùlùmí, mùnáfíkí ni wọ́n.
Ẹ jẹ́ kí wọ́n irú ọkùnrin kan tó yẹ pé ní máa múra bí mùsùlùmí tó máa lọ léwé àbí irú àlìmọ́rù. Irú àwọn ilé ká ní tí ìjọba ti tó irú àwọn ilé tí wọ́n lè.
Ìjọba ò nígbà láàyè Tó pé yóò máa fi ọgbọ́n gbogbo lẹ́yìn nísìn ète náà ni láti mọ fún àwọn tó jẹ́ mùsùlùmí. So ìfẹ́ kó jọba gbà láì bẹ́ẹ̀. So yìí sí bí mùsùlùmí wọ́n àrùn mùsùlùmí kò sí bẹ́ẹ̀ bá pàdé ẹ̀ ló tọ́ kọ́dà ẹ̀rù pa alùsùn náà aláì ó lẹ́nìkan tó kúnjọ́ kan tá lọ tẹ́ta àríwá ẹ̀fẹ́ àwọn ilẹ̀ lọ sálámà sí ẹlòmí tó dáma wọ́n ti sálámà sí wọn ní à gẹ̀gẹ̀rí máa lẹ́nu tó ń ṣe ibà ló múra báyìí ní sùsáàkì ní wọ́n ẹgbẹ́ rẹ̀ sì kó dáadáa.
Ṣé kò ládé pọ̀ jù bẹ́ẹ̀ lọ?
Number 3 ẹ̀yìn náà ni wọ́n sọ̀rọ̀.
Dáàbò bàtẹ́ ń sọ̀rọ̀ pé kéèyàn fi wà bá láti lè pé àwọn kèfèrí tí ojú rọ̀tẹ̀. Lọ́nà òṣè ilé ìtẹ́yìn bá ti rí wọn náà lè yóò mọ ọbẹ̀ kéèyàn sáà ti kọ́ ọmọ ṣe dáadáa síwájú. Ẹlẹ́ẹ̀kejì ni ọmọbìnrin ọlọ́mọge tó èèyàn fi sọ́dọ̀ yẹn kí mọ gbọ́dọ̀ bí a bí ẹ̀gbọ́n yẹn. Tó tọmọ yẹn wá lọ lóyún wá ní lọ lóyún ọmọ àlè sọ́dọ̀ ẹni tó gbé. Wá pé tọ̀ ọmọ yẹn ti ta tí wọ́n ṣe ò ṣe bá láyé ṣe báyìí. Tó ẹ tó wá jẹ́ bàbá ìkódẹ́nu wọn wá bara jẹ́ pé ọmọ lóyún ọmọ àlè. Tó sà bara jẹ́ tí wọ́n sà bá sọ̀rọ̀ títí pé tọ̀ kò sí kẹta àwọn ẹni pé bàtà ló fi yọjú pé àwọn wà fún ẹ̀. Bàbá sáà yarí pé sẹ́ pé òun ní yọjú pé òun ní sọ wọ́n sá bẹ́ẹ̀ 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 tọ̀ ọ̀dọ̀ mi náà kúkú ló gbé ẹni tó gbọ́dọ̀ pé à lọ sojú rẹ̀. Àmọ́ ní lọ́sà yọjú ó lóun ní wá bẹ̀sẹ̀. Tó bẹ́ẹ̀ báyìí pé àwọn ọmọ tó bá bí lẹ́yìn ìgbà tẹ́yìn wá lè sọ pé ọmọ àlè náà pè wọ́n àbí ṣe máa yẹn lè.
Ìgbàtà ní ká fi ìwà tó dáa ká fi báwọn tó kìí ṣe mùsùlùmí lò, òun náà ni àwọn àsepọ̀ ìtàbá tí ń sàsepọ̀ sẹ́kùn tó má pẹ̀lẹ́ wá ẹ̀ntà ń tajà ẹ̀tẹ́ àti tajà fúnra wa àti jàmbá àbájọ àwọn ọ́fíìsì náà bóyá kan pàwápọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ́fíìsì bí kọ́ dé táìmù kan ọ̀tọ̀ ní táìmù tó kọ síbẹ̀ sẹ́gẹ́tì sí wọ́n dé ní 80 ọwá lọ kọ 7 wọ́n sì tètè fojú wọ́ dára gbọ́dá sí mùsùlùmí lè sẹ́wọ̀n so àwọn àtàwọn tó nínú pàápọ̀ bóyá ọ̀rọ̀ owó ló pàápọ̀ ní àwọn kan tá à ń sọ nìyẹn. So kéèyàn fi ẹwà Islam káfí bá wọn lọ mẹ́. So nǹkan sí Islam fẹ́ ká sí wá fún wọn, ká má sì jàmbá fún wọn. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó lọ lóyún tí wọ́n ti só igi tó lọ lóyún, ọmọ tó sì lóyún yìí ń gbé ọ̀dọ̀ bóyá burú rẹ̀ àbẹ́gbọ́n yẹn ni. Ẹni tó wá lọ wọ́n ní pé àwọn ọmọ fẹ́ yọjú ní ìgbárù kò gbà náà nù. Wọ́n sì aṣọ igi lẹ́yìn àbá bàbá ló wọn gbà, ẹ̀wọ́n tó gbé ilẹ̀ ìgbọ́n rẹ̀ ẹ̀wọ́n lọ so igi kan so igi gbogbo wọn bí lẹ́yìn ìgbà yẹn ọmọ àlè náà ni, ọmọ àlè náà wà tán bí ọ́nrẹ́dì ọmọ àlè gbogbo wọn. So lórí gbàgbé bàbá gangan tí ó sì yọnu, kí bàbá gangan wá yọnu fún ààrẹ pé tọ̀ ó ti sáré wọ́n sí náà nù, mo fi fún náà. Ọmọ tí wọ́n lóyún rẹ̀ nìkan olójọ máa lè èyí tó máa ń gbílẹ̀ ìgbà yẹn àlékà kan wà lè kọ́dà kí bàbá tí ń gbé ọ̀dọ̀ rẹ̀ ní ìgbàsẹ́ èyí mo tọ́jú rẹ̀ ní ìgbà ọba tọ́jú rẹ̀ ìwọ́n lọ bí sẹ́ńtọ́ bí gangan sọ̀rọ̀ ní àṣẹ lórí ẹ̀. Níparí wàá kó sáà lọ
Aláwọ̀ béèrè ni pé ìgbà tó bá ti ẹmu ǹjẹ́ èèyàn lè fi para torí
ẹni
ẹmu tí ò mú ǹjẹ́ èèyàn lè fi para torí mo rà nǹkan tó fẹ́ lò wọ́n á sọ àyè nípa pé ọtí náà ní pé kò dáa pé kí èèyàn máa kí ẹ̀ máa súnmọ́ àbí kí ẹ̀ máa kí ẹ̀ sáà kí ẹ̀
ẹmú táà lè mú sáà lè fi sí ogun
àtọ́tí náà.
ẹ̀ àìsọ ìwádìí ẹmu yóò kó ìpọ̀ torí ẹmu funfun òun náà wọ́n bá ti mú náà òun náà wọ́n wúyàn wúyà náà ni. Islam àdísọ̀tún láwọn tó bá sì léwọ̀ kò fi ìwòsàn àdímọ̀ síbẹ̀. Ayé pé kò lè síwòsàn lára ẹmu funfun. Àmú àádọ́ fi para ní kò síwòsàn bẹ́ẹ̀, kò lẹ́tọ̀ọ́. Bẹ́ẹ̀ náà ni ọtí náà kíkára para. Ìgbàtàlẹ̀ tí kò síwòsàn bẹ́ẹ̀ o. Kọ́dà kéèyàn wá rí pé ìwòsàn mẹ́mẹ́ lójú èèyàn mìíràn wà láì wọ́n ní kíní sí lójú orí ó sì jẹ́ fún Ọlọ́run fi sórí ẹ̀jẹ̀ fún wọn nígbà pé wọ́n fẹ́ fi àjẹ́ dáadáa kí àwọn lè pọ̀ kí wọ́n bá sẹ́rí kó mẹ́ òun wọ́n fèsì fún wọn bẹ́ẹ̀. So kò lẹ́tọ̀ọ́ ká fi ṣe ìwòsàn rárá.
Omi dùn kọ́.
Ẹ́
Omi dùn.
omi dùn omi kan ààyè lè ilé lẹ́tọ̀ọ́ ìwé tó máa ń rí lérí ògì ni.
Wọ́n máa ń sọ pé tábà ní ká
Àbí 7 Up. Ìyá ti ní kẹ́ lo ẹmu funfun, ẹ̀mọ́ dá wọn lóhùn. Ẹ̀yìn wọ́n ní kẹ́ lo omi dùn, àbúgbé àbómi pan, omi náà rí lérí ojú ni. So ẹ̀yẹ́ ní kìí ilé òun ó lẹ́tọ̀ọ́ tó nù bá tó pẹ́lẹ̀, kóòrùn tó pẹ́lẹ̀ kẹsì dé mọ́lẹ̀ kẹsì tó dàkúdà, torí tó bá ti pẹ́lẹ̀ tẹ́ dé mọ́lẹ̀ tó náà ti dàkúdà, òun ló yìí tó máa sí ẹmu ẹ̀ẹ́mú báyìí dé ojú wọn fi
Àwọn ìbá last question.
ọjọ́ ti lọ.
Mọ́gàjì ni.
Àmọ́gàjí wo? Ẹ̀yìn tí mọ́gàjí wọ́n mọ́gàjí bẹ̀rẹ̀ alájẹ́ olówólé, mọ́gàjí obìnrin ni.
Mọ́gàjì obìnrin ni.
Ẹ̀ẹ́sọ́ lójú rẹ̀.
Àwọn ẹ̀kọ́ ti àgbà. Ẹ dákun, wọ́n talẹ̀ fẹ́ nìkan, mọ́ọ̀sì náà wá filẹ̀ kọ́. Wọ́n wà ní ibì kan, wọ́n wá sọ sójú ìwé pé ojú ọ̀nà níbẹ̀. Tó bá dọjọ́ wájú pé wọ́n mú. Tíyàn lè lọ sọ fáwọn èèyàn.
Pé ìdára kéèsè ilẹ̀ o, ojú ọ̀nà lẹ́ra o, dáadáa.
Lójú ọ̀nà.
Èyẹ́ lè sọ fún wọn, kọ́lá kó má jẹ mọ́ta tí wọ́n fẹ́ kọ síbẹ̀. Tí pé àwọn èèyàn burú, àwọn ọmọ talẹ̀ ń burú wà láì. Wọ́n lọ ta ojú ọ̀nà fún inú gbó, ẹ̀yìn onímọ̀. Kọ́lá ojú ọ̀nà fẹ́ẹ̀kì tí wọ́n rìn nísìn yóò gbàgbé kọjá ojú ọ̀nà rí. Bẹ́ẹ̀ sì ni àárín ọ̀nà gidi tí ẹ̀ bá ti mọ̀ bẹ́ẹ̀ pé àárín ọ̀nà ni, kọ́dà kó má jẹ́ mọ́sálásí gan fi kọ́.
Sọ wá lè sọ fáwọn ènìyàn pé kọ́mọ̀ sọ pé èèyàn lèèyàn sọ fún, wọ́n sì mọ̀ pé èèyàn lèèyàn sọ.
Bẹ́ẹ̀ mi ò bá gbé ẹ̀ńkọ́ rọ́nù ìbò ní ìkẹfì yìí kún tí ṣẹlẹ̀ tí bá wù wọ́n kan sọ bẹ́yìn ni wá sí ẹ̀ńkọ́ rọ́nù mọ́lẹ̀ mọ́ sọ tàbá sọ ẹ̀ńkọ́ rọ́nù. So bọ́bá wọ́n pé àwọn náà gbọ́nà ni, àmọ́ ẹ̀yìn sọ pé kọ́ máa sọ fẹ́yìn lẹ́sọ, àmọ́ tí ẹ bá sọ fún wọn kò sí láì fi bẹ́ẹ̀. Subhanaka Allahumma wa.